Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comment, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Rí yín sà. Ẹ ikọ̀ Ọlọ́run ni, ikọ̀ Ọlọ́run lèmi náà, ìránṣẹ́ Ọlọ́run ni gbogbo wa ń pera wa. Mo rántí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún kan sẹ́yìn, nípa bíi 7 years ago, 8 years ago, tí mo ṣe fídíò kan wípé gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká máa gbé fọ́tò ìyàwó wa àti àwa àti ìyàwó wa sínú banner, kí àwọn èèyàn tí wọ́n wá sí ṣọ́ọ̀ṣì wa lè mọ̀ pé a ti níyàwó, pàápàá ká lè já àpẹẹrẹ rere fún àwọn tí wọ́n fẹ́ wá sínú ìjọ wa. Ìgbà tí mo ṣe fídíò yẹn ní 8 years ago, àwọn kan dìde ogun, àwọn bàbá kan tó yẹ kó máa ń dóyàwó níyàwó, tó yẹ kó wọ́n fi ìyàwó wọn pamọ́, wọ́n máa náwọn ò níyàwó àbí wíkíní, àbí kó máa parọ́ pé ìyàwó wọn kìnìún kìnìún kan, wọ́n máa dó àwọn ìyàwó níyàwó, wọ́n máa fa àwọn ìyàwó níyàwó ṣe àwọn nǹkan kan. Mo fẹ́ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Alàgbà Olúwalọ́, èmi ò rò wípé court case ló wá jẹ́ kí ó kàn lẹ́yìn ìgbà tí wọ́n bí ń lérè pé kẹ́ ẹ mú ìyàwó yín jáde, afẹ́mọ́ ìyàwó yín. Bí ò bá kí n ṣe pípọ̀ bọ̀ tí yín náà ò mọ́ sà, èmi ò rò pé court case ló wá kù. Ẹ wá lọ pé bàbá wa Olúfẹ́mi Fálànà kọ́ wá bá yín ṣe case. Kí ló dé? Lórí kí ni? Kí la gbé, kí la jù? Adèpẹ́ra wa níránṣẹ́ Ọlọ́run. Wọ́n béèrè wípé ìyàwó yín dà. Èmi rò wípé ohun tó máa pọ́n yín lé ni wípé kẹ́ ẹ sọ wípé ẹ̀yin èèyàn mi, ìyàwó mi wà bí, ìyàwó mi rèé. Ibù kí ìyàwó yín wà lamẹ́ríkà, kẹ́ ẹ lè send owó flight sí kó máa bọ̀ Nàìjíríà, kẹ́ ẹ tó jọjà fọ́tò. Ẹ wo bí bàbá àtúmọ̀ àlá, ẹ wo bó ṣe ń ṣe pẹ̀lú ìyàwó ẹ̀. Kò séèyàn kankan tí ó mọ́ nínú gbogbo wa tá a pẹ́ra wa ní ìránṣẹ́ Ọlọ́run. Kò sí ìránṣẹ́ Ọlọ́run kò. Bíbélì kan sọ wípé bí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀, kò sẹ́yìn náà tó lè dúró. Àbẹ́gbẹ́sà, èmi ò rò wípé ó yẹ kó jẹ́ ohun tó máa le àbí tó máa fàjà lórí wípé wọ́n ń béèrè pé ìyàwó yín dà. Ohun tó wá kàn ní pé case, ká máa fi case léra wa. Ẹ dákun, àwọn tí wọ́n ẹ fẹ́ gbẹ́jọ́ lọ bá yẹn, àwọn ni wọ́n, torí kò yé mi o. Ẹ máa dúró fans tẹ ní ni sà, ẹ máa dúró àwọn èèyàn tí wọ́n pè ní ìránṣẹ́ Ọlọ́run ni, ẹ máa dúró àwọn tẹ́yìn tó máa tẹ́ ń rò lọ́kùn àlàyé àbí tẹ́ ń dúró wípé ilẹ̀ ń tún inú ilé wọn ṣe náà. Ẹ sọ fún wa, ṣé kò kì í ṣe wípé abẹ́ pẹpẹ ti ń rùn? Ṣé kò ṣe pé pẹpẹ is smelly now? Àtìgbà tẹ́mi tiẹ̀ tí mo pẹ́ pẹpẹ ti ń rùn, òun ni ìgbà kan tí wòlíì Ọlọ́run kan ní ṣọ́ọ̀ṣì wa ní Àbòrú ní Ànàpájà. Alàgbà ńlá ni, àwọn èèyàn ńlá ló wáyé ṣọ́ọ̀ṣì wa. Alàgbà tí à ń bọ̀wọ̀ fún láìmọ̀ pàlàgbà náà, àwọn náà ń ṣe kí ni? Wọ́n ń bẹ́ bò. Mo fi ọba tó láyé gbogbo lọ́ta bí mi, mo fi búra ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Alàgbà òbò tálàgbà ń bẹ́ lèmi náà, àdàbà sóní náà bẹ́. Tẹ́mi àti bèbí yẹn bá ti sùn sórí bẹ́ẹ̀dì lálẹ́, alàgbà máa wá pé, alàgbà máa ní, "Kí ló rí lára ọmọ yẹn náà? Ọmọ àdàbà sí ọmọ àdàbà, kí ló rí lára ẹ̀? Ọmọ òṣì, ọmọ kìnìkan kìnìkan. Ṣé owó tóun fún ẹ ló fi tọ́jú àdàbà?" Nǹkan kan gbàkàwó kan. Ó ń yà mí lẹ́nu pé sọ àwọn àgbàlagbà náà, àwọn àgbààgbà náà, àwọn náà máa ń ṣe kí ni? Wọ́n máa ń yóbò, wọ́n yóbòdò. Kò ń ṣe obìnrin kìíní, kò ń ṣe obìnrin kejì tí èmi àti irú alàgbà yẹn ti jọ dó, tàti jọ ń lé òbòdó. Ẹ wá wò, ṣé mo lè count yẹn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run mọ́? Àwọn yẹn gan ti jẹ́ kí a mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń pera yín ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ èṣù nìyẹn. Ẹ̀ ń ba ayé wa jẹ́ pẹ̀lú Báíbù tẹ́lẹ̀ ń kà fún wa ni. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa wọ̀ yín náà gẹ́gẹ́ bí mentor, tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, kó máa wọ̀ yín bí mentor. Ẹ̀yin náà wá wò ó, ṣé àpẹẹrẹ tẹ́ fi ń lélẹ̀ nísìnyí tó yẹ ṣá? Wọ́n ní pé ìyàwó yín dà, àwọn ọmọ yín dà, ṣé wọn ò ṣe é rí ni? Ṣé abirùn ni wọ́n ni? Kò dẹ̀ sí nǹkan méjì tó fà á. Àwọn tí wọ́n rọ̀gbà yín ká, tí wọ́n ń ṣèṣe ìyàwó, tí wọ́n rọ̀gbà yín ká, wọ́n ti pọ̀ jù, wọ́n pọ̀ gan-an. Kò lè jẹ́ kẹ́ ẹ sọ pé ìyàwó àtàwọn ọmọ rèé, àbí ká sọ pé ti fi ìyàwó àtọmọ ṣètùtù ni, àbí kí lè tó fẹ́ fà á tó fi ń bí ìyàwó àtọmọ ńkọ́ tàyà yín tẹ́ ìpínlẹ̀ ìránṣẹ́ Ọlọ́run tó wọ́n pè the next thing ni wípé court case. Ah, ilé ẹjọ́ máa dẹ́jọ́ dá lákòókò yìí ń gbà náà o, because ọ̀pọ̀lọpọ̀ yín tá à ń wò gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, tá a bá lọ wo secret life fún yóò tí ẹ̀ ń gbé ṣe ní kọ̀kọ̀, ó jẹ́ kí wọ́n máa jù yín lókùúta pa ni. Gbogbo ẹ̀yin tá à ń wò ní mentor, tá à ń wò gẹ́gẹ́ bí alàgbà, tá à ń wò gẹ́gẹ́ bí pastors lókè yìí, ìwà yín tẹ̀ ń wò ní kọ̀kọ̀, tí àṣírí yín bá tú, ẹni tó yẹ kí wọ́n máa jù lókùúta pa ni yín. Kí pásítọ̀ gbé ìyàwó ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, èmi rò pa tó máa fún àwọn ọmọ ìjọ ní oríyìn láti jẹ́ kí wọ́n máa tún inú ilé wọn ṣe, pé ẹ máa wo pásítọ̀ àtìyàwó wọn, ẹ wò bó yé ṣe, jẹ́ káwọn náà kẹ́kọ̀ọ́ lára pásítọ̀ àtìyàwó wọn. Ẹ̀yin náà ẹ wò, irú ẹ̀kọ́ wo ni àwọn millions of followers tí wọ́n tẹ̀lé yín tẹ́ ẹ fẹ́ jẹ́ kí wọ́n kọ́ lórí matrimonial life wọn pẹ̀lú tá à ń rí lọ́wọ́ yìí? Ó yá bàbá, mo fẹ́ bí ní ìbéèrè kan ṣafẹ́ nípa ìná ẹ̀jẹ̀ ní ẹ̀ẹ́dẹ́bò ni láti jọ ọjọ́ yìí, òbò lẹ́wà ń bẹ́? Ẹ má bínú sà, ìránṣẹ́ Ọlọ́run ni mí, ìránṣẹ́ Ọlọ́run lẹ́yìn náà sà. Ẹ má yẹ ká pera wa lẹ́bẹ̀ẹ́. Tí mọ́tò yìí tó bá ní fault, mẹkáníìkì la máa pè. Sáàbù ò lè sọ pé kí mọ́tò tó ní fault kó ṣiṣẹ́. Ẹ má jà tọra wa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pastors yìí, ẹ ti bà yí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn jẹ́. Àwọn ènìyàn kan náà dẹ̀rẹ̀, wọ́n béèrè question yẹn, mọ̀ pé òtítọ́ ọ̀rọ̀ ni wọ́n béèrè. Ẹ dẹ̀ mọ̀ tó wà behind it, ẹ dẹ̀ dákẹ́, ẹ dẹ̀ ń ṣe bíi pé lágbára Ọlọ́run, gbogbo tí ẹ̀dá bá gbìn láyé ẹ̀ ló máa káṣá. Ẹ̀yin náà máa rò nísìnyí, ẹ máa rò pé game tẹ play báyìí, pé game yẹn ti lọ. Ẹ wàá mọ̀ pé ìyẹn 20 ọdún ni a máa jóni lọ́wọ́. Ẹ̀yin alàgbà kan, ẹ máa wàásù fún àwọn ọmọ ìjọ, ṣùgbọ́n ẹ fẹ́ jẹ́ kí wọ́n wàásù fún yín. Ṣé ìgbé ayé tí yín ti kọjá ẹni tí wọ́n wàásù fún ni? Alàgbà kan, olóbìnrin, obìnrin kan, pásítọ̀ kan ló sọ pé ẹ torí pé obìnrin kan ò tí ì ṣe wedding, kò tí ì ṣe introduction, ó ń bá ọkùnrin ya fọ́tò, kò yẹ ní ìjọba ọ̀run. Ọmọ tiẹ̀ tó wá jẹ́ obìnrin, wọ́n dẹ̀ do lóyún nínú ilé ẹ̀, ó bímọ sínú ilé ẹ̀. Ẹ dákun, ẹ dákun.
No matter how, irú ipò wo nìyàwó yín lè wà tó wá lè jẹun ìtìjú fún yín láti gbé ìyàwó yín jáde fún aráyé? Ìwà kílẹ̀ wá ń wàásù fún wa? Kílẹ̀ pè fún wa nínú wàásù? Kílẹ̀ wàásù fún wa dẹ́n? Àwa aláwọ̀ kan wọ́n wá support yín. Iṣẹ́ ìránṣẹ́ ti wá dàbí cultism, ó ti dàbí cultism, cult members. Àgbàlá Gabriel, ẹ ṣọ́ ara ti yín o. Ọ̀gá ṣọwọ́ pàwọ̀ wọ́ gan, ṣọ́ ara ẹ̀. Wọ́n sọ̀rọ̀ tàbí wọ́n sọ̀rọ̀ pé ìkéyọ̀ gbéyàwó ẹ̀ jáde, ó sọ pé ó fún ẹ 1 million, ó fún ẹ 20 million. Sọ̀rọ̀ owó ni wọ́n sọ̀rọ̀ nípa èyí ni? Ṣé owó nìyẹn náà pé èèyàn dára ni, àbí ìwà ẹ̀, nǹkan tá a fẹ́ kọ́ látara ẹ̀? Ẹ́ Bíbélì ẹ̀yẹ́ kìí sọ fún yín, àwọn ènìyàn ní ìsìn wọn ka Bíbélì mọ́. Àwa tá a para wa ní ìránṣẹ́ Ọlọ́run, àwa lókù táwọn ènìyàn ń kà. Ìgbé ayé wa ni wọ́n fẹ́ máa fi ṣèwà wù. Now, èyí tí pásítọ̀ Alọ́ ṣe ń sìn, ẹ dákun, tó fi hàn fún Ọlọ́run ni? Wọ́n ní ìyàwó yín kọ́, ẹ sọ́dọ̀gùn. Ṣé ìyàwó yín ò ṣe fi wọn ni? Ẹ àwọn wo lẹ fi ń ṣèyàwó tí ò jẹ́ kẹ́ fi ìyàwó yín wọ̀n fún wa? Òun nínú fi ń bí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́pẹ́rẹ́ ní ìránṣẹ́ Ọlọ́run. Nígbà tí mo ṣe fídíò yẹn wípé gbogbo banner tẹ́yìn pásọ̀ bá ti ń ṣe, ẹ máa gbéyàwó yín sẹ́gbẹ̀ẹ́ nínú banner yẹn, káwọn táwọn pọ̀ ṣọ́ọ̀ṣì yín mọ̀ pé ẹ ti níyàwó, ẹ ti lọ́kọ. Ọ̀pọ̀lọpọ̀ lè fi pákó lè fi ìyàwó ẹ̀wọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ ò jẹ́ káwọn mọ̀ pé ọ̀jẹ́ kọ́ mọ̀ ọjọ́ mọ̀ pé òun ti níyàwó nítorí kó fẹ́ bẹ́ wọn lóbò, ó fẹ́ parọ́ gbowó lọ́wọ́ wọn. Kí ló dé? Bí Olúwa ọba kọ́lé náà, àwọn tí ń kọ́ ń ṣe lásán ni. Báwa báwa fi gìrìgìrì wèrèwèrè kọ́. Bíbélì sọ wípé aṣiwèrè ń kó ọ̀rọ̀ jọ. Èmi ròyìn pé bí ọ̀rọ̀ ìbá tiẹ̀ wá rí báyìí, irú Rotimi Daniel yẹn, àwọn yẹn kàn fún bọ̀bọ̀ yẹn ni. Bọ̀bọ̀ yẹn ń sọ àwọn àṣírí tó ti rí ní àárín àwa tá a pera wa ní ìránṣẹ́ Ọlọ́run ni. Ìwà ìgbé ayé wa tá a ti fi ba yé ọ̀pọ̀lọpọ̀ jẹ, tá a tẹ̀ tí fi continue ba yé ọ̀pọ̀lọpọ̀ jẹ. You call yourself a pastor, ìgbé ayé ẹ̀ ò ṣe àbí kò yé mi tọrọ. Irú pastor wa nìyẹn sà. Wọ́n ní bo níyàwó yín wà? Ah, n tó jẹ́ wọn ẹ̀ question tó nítumọ̀ ni, tó dára kó tó pọ̀ èèyàn lé ẹ̀fọ́ tó níyàwó, tó lọ́mọ, tó jẹ́ a responsible man. That question is a good and a good question for a responsible man to answer. Ipe, where is your wife? Where is your children? Eh, you will boast you need to bring out your children and your wife, your children and your wife. Ọkùnrin tí ayé ẹ̀ bá dáa, tọkùnrin tó ṣoríire, ara ẹ̀kọ́ láti máa mọ̀ ẹ́ pé ṣoríire, ara ìyàwó àtàwọn ọmọ ẹ̀ láti máa mọ̀ ẹ́ pé ṣoríire. Bàbá Olúwalọ, tá a bá fẹ́ mọ̀ pé ẹ ṣoríire, tá a bá fẹ́ mọ̀ pé èèyàn Ọlọ́run nìyí, bring out your wife and your children. Ara wọn láti máa mọ irú èèyàn tẹ́ jẹ́. Bí ọkùnrin bá jẹ́ ọlọ́lá, bí ọkùnrin bá jẹ́ olówó, ara ọkùnrin, ara àwọn ọmọ àtìyàwó ẹ̀ láti máa mọ̀ pé àwọn olówó ni bàbá àwọn ọmọ yìí, olówó ni ọkọ ẹni yìí. Kò ń ṣe káwọn ọkùnrin wa máa ṣe gàràgàràgàrà, gbogbo gàràgàrà yẹn nítorí pé a fẹ́ jóbó olóbodò ní. Take it or you leave it. Ẹ má ìka parọ́ fáwọn ènìyàn mọ́. Bàbá Olúwa lọ, where is your wife láyé ń béèrè. Ọ̀rọ̀ case yẹn, èmi rò pé yẹn ló kàn nínú iṣẹ́ ìránṣẹ́. God bless you, God bless you. Oníkọ́ mi.